Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
I'm not defending, I'm saying the obvious. I am making it clear that if you trace our history, our leaders have always been given away by men they brought up, by traitors within their camps. If somebody gives you a platform you never expected in life, and the only option you can do is to treat that person for you to rise, that will never work. The former governor of Lagos State and a prominent figure, Asiwaju Bola Ahmed Tinubu, is a major figure in the Yoruba nation. Call it any name you like to call it. And it will be foolhardy of anyone denying this fact. I want to say it expressly. If anything happens to Bola Tinubu Ahmed, I mean Ahmed Bola Tinubu, beg your pardon, we are reasonably consumed. It sends all the signals. If these things are happening to men like that, every other person would ordinarily must have been consumed. So for me, I'm not defending Ahmed Bola Tinubu. I'm defending the Yoruba nation. I'm establishing the fact that he remains a major key leader that nobody can ignore. You might not be in APC. And I've said it severally. I am not in APC and I will never be in APC. But if you want to sacrifice Bola Tinubu because of these cheap political opportunists, it's not going to work. All these things could only work for a period of time. In due course, water will find its level. I want to say it expressly. He's made his marks. Rubbishing him will not be an option for those doing that. And may I say it, without Bola Ahmed Tinubu, there wouldn't have been a Buhari. There wouldn't have been a Buhari. And I'm sure in his heart now, he too will know that something is wrong somewhere. Something is wrong somewhere. You understand? This must be a miscalculation. But we cannot question God. We cannot question God. He remains a key figure in Yoruba land. And we will continue to, because I want to be a leader too. So I'm not going to be part of people who want him down. We're not good friends. We've been in opposing camps, but that is not enough. That is not enough. If you remember the story of Abiola, it was brought down by his own men. If you remember the case of Awolowo, it was brought down by his own kinsmen. The same thing is happening to this man. But God forbid that Ahmed Bola Tinubu will be brought down cheaply like that. God will intervene.
Thank you, sir.
Asiwaju Bola Tinubu shugaban Yarbawa gaba daya. Oshegungun Omoyoba. Tinubu a yamma sallama jagoran Yarbawa daya. Oshegungun Omoyoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshegungun Omoyoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshegungun Omoyoba. Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya. Oshegungun Omoyoba. Galaya Muhammad na ciki mai baki bashi da wariya. Oshegungun Omoyoba. Ebi kulle Amosu na ciki, Kayode Fayemi na ciki. Oshegungun Omoyoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi ka. Fashola kayo kokari garkuwan Tinubu baka faɗi ba. Oshegungun Omoyoba. Gwamnan Lagos mun gaida kai a yakin nan kai kai gaban. Oshegungun Omoyoba. Ga Abdurrahman gwamnan Osun Aribissola ban bar shi ba. Oshegungun Omoyoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá musiba pàdé, Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kù tì mí nínú, Ọlọ́run kù tì mí nínú, alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́, Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya
Ayọ̀wò lóṣù kan tí yóò wọ àjẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ìláyé tó ṣe sánmọ́ tí ó yá. Ó màmá ní jẹ́, ó màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo yo yo, yo yo yo, yo yo yo, yo yo yo. Àtàrà ṣàṣà ó tilẹ̀. Ó ṣe bọ́lá tọ̀nà láwùjọ ọláyà pa. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kan lẹ́yìn, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Àbíọdún, ọdún làwọn mi èèyàn mi ra tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ má fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, má jẹun tó dáa, má gbádùn ara mi, má ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́ ẹ̀dàgbàgbé àti sùn. Ẹ má mi kíyọ̀ mi ṣá mo máa ròde ratata bàbá búsí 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 mi. Ẹ wò fọwọ́ dèrò tẹni kankan.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.